Ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n ẹ̀wà Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory, omijé máa ń gbọ̀n mi tí mo bá ń ronú nípa Yorùbá.
Ẹ jẹ́ kíra wa kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti tún máa wò wá, gbóhùn wá jákèjádò àgbáńlá ayé. Ojú Abẹ lètò, ètò náà lójú abẹ pẹ̀lú àwọn ọmọ yín, ọ̀rẹ́ yín àti olólùfẹ́ yín, Akandọ́rọ̀ Awíkonko náà ló kọ tèmi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo kí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti tún máa gbọ́ ohùn mi ní dédé àkókò yìí. Èmi nìkan kọ́ mo wà lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Etí kan ò yẹ rí, ẹsẹ̀ kan ò yẹ nà, ìbàdí kan ò lè jòkó lẹ́ní kọ́ dánmọ́rán. Èmi àti ẹnì kejì mi, Olùtayọ̀ Fáṣínà, gbẹnu ọlọ́kùnrin mú gùn.
Mo kí yín o, torí pé ẹkùnrin là kára lé ẹrìn wàhálà kérò ọ̀nà bó bá tọ́jọ́ mẹ́ta tá rẹ̀ ni ẹ̀kọ́ àti ńlá kérò ẹni. Mo kí gbogbo ibi tá a fẹ́ kàn ní tí bá ń fẹ́ rí. Olùtayọ̀ Fáṣínà ńlọkọ̀ tí mò jẹ́.
Well, oríṣiríṣi nǹkan náà ni ó ti ṣẹlẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá tí a ti láǹfààní láti jọ wà níbí títí di àkókò yìí. Lára ẹni ètò ìdìbò kọ̀mẹ́sì Ọ̀yọ́ tó wáyé nínú àwọn ẹgbẹ́ òṣèlú kan, bó tiẹ̀ jẹ́ pé APC wọn ò tí ì di ti ààrẹ, wọ́n sún síwájú, ṣùgbọ́n àwọn eléyìí tó kù tó yẹ kí wọ́n dì, mo nígbàgbọ́ pé wọ́n ti dì í. Kárẹ́ntì yóò jáwé olúborí, wọ́n ti jáwé olúborí. Ẹni tí ó fìdí rẹmi ti fìdí rẹmi, ẹni tí ó gbégbá orókè ti gbégbá orókè, èèyàn tí ó gbégbá oró lẹ̀ẹ́lẹ̀, àwọn náà ti gbégbá oró lẹ̀ẹ́lẹ̀. Eléyìí tí ó jẹ́ gbàkangbọ̀n bẹ̀, òun náà ni ti kọ̀mẹ́sì Ọ̀yọ́ ti ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí wọ́n ti yan ẹni tí yóò díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Well, kó tó di pé a ti bẹ̀rẹ̀ sí ní mú lọ́kọ̀ kejì, àwọn nǹkan tí ń bẹ níwájú wa tó yẹ ká gbéyẹ̀wò, wọ́n ìṣe ẹyọ kan, wọ́n ìṣe méjì, ọ̀pọ̀ dáadáa. Etí inú àtàyà àgbàṣe náà ní kọ́lọ̀ ń fún wa. Well, ibo náà ní ká ti bẹ̀rẹ̀ rẹ̀ náà?
Ẹ̀yìn tó kàn wá gbọ̀ngbọ̀n ni mo fẹ́ ká kọ́ pẹ̀kẹ́ lù káwọn ará ilé kí wọ́n bá wa wò ó. One Nigeria, unity in progress, gbogbo ẹ̀ lótún lọ́sì. Ní ẹnu lọ́lọ́ yìí lónìí, àwọn ẹgbẹ́ àríwá kan tó jẹ́ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ láti apá àríwá ní lábẹ́ àbúrọ́dà Northern Arewa Youth Council of Nigeria, Northern Youth Council of Nigeria, níbi tí alága wọn tó jẹ́ Comrade Isa Abubakar, ó ní àwọn ò ní fààyè gbà o kéyìíkéyìí olùdíje tó jẹ́ ọmọ àgbò láti tó fẹ́ dìbò sílé iṣẹ́ ààrẹ, wọn ò ní gbà láàyè kó ṣètò polongo ní apá àríwá, pé àwọn ò ní gbà láàyè o. Ìdílá ó ní àwọn àgbà bá wọn ní bí ọba sí ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ dédé sẹ́. Ọ̀rọ̀ kan jáde níbi tí ẹni tó pè rẹ̀ ní akọ̀wé àpapọ̀, akọ̀wé àgbà fún ẹgbẹ́ Ohanaeze Ndị Igbo, Maazị Okechukwu Isiguzoro, ó fi léde, ó ní òun ló ń bu ẹnu àtẹ́ nínú àtẹ̀jáde kan tó fi léde, ó bu ẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ òṣèlú PDP àtòlùdíje wọn ìyún ní Alhaji Atiku Abubakar tó ti gbà kan rí gẹ́gẹ́ bí àgbákejì ààrẹ ilẹ̀ nígbà kan rí. Ó ní bó ṣe jáwé olúborí, ó ló kù díẹ̀ káàtó, ó retí pé ẹ̀yà àgbò, àwọn èèyàn apá gúúsù, àwọn gan ló kàn, níbi tá a ti rí ẹkùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìlà oòrùn gúúsù, ìwọ̀ oòrùn gúúsù àti gúúsù gúúsù ilẹ̀, south south, south east àti south west, pé àwọn ló yẹ kí wọ́n pèsè Ẹni tí ó lọ sípò ààrẹ. Ọ̀rọ̀ tí Isiguzoro sọ yìí, ó bí àwọn ọ̀dọ́ láti apá àríwá ilẹ̀ inú wọn tún tó kí wọ́n fojú gbà á níbi jẹ́ tí sọ̀rọ̀ sàkàsàkà ilé lè mú pẹ́ǹtùká kó bá sílẹ̀ Nàìjíríà kí lè dùn àkọ́ má jẹ́ àárí lérò tí kí ni ẹ̀yin wo sàkún ẹ̀.
Ẹ tá a bá ní ká wò ó dáadáa, ẹ ń gbẹ́ kòtò ọ̀gbẹ́jẹ̀ tó kó síbẹ̀ ọ̀dá lápá. Kíní kan tí ó yẹ ká máa wò kó tó di pé a sọ̀rọ̀ tí àbí a máa sọ̀rọ̀ lórúkọ ẹ̀yà tàbí lórúkọ ìlú, ó yẹ ká ronú jinlẹ̀. Ọ̀rọ̀ individual, ọ̀rọ̀ lágbájá sí tàmẹ̀dùn, ó yàtọ̀ sí ọ̀rọ̀ wípé afẹ́gbẹ́nu èèyàn méjì mẹ́ta sọ̀rọ̀. Ní Yorùbá fi máa sọ wípé àwáyó ó fira rẹ̀ gbòdì, because ìwà àtẹ̀yàn bíi méjì mẹ́ta jọ lóde wọn ni ẹ wá jẹun, wọn ni àwa ti yó, instead tó yẹ kó sọ pé èmi yó. Now, individual differences ó máa ń wà. Ẹni tó sọ̀rọ̀, òun náà lè ní èrò tó dáa pẹ̀lú ọ̀rọ̀ tó sọ lóòótọ́. Lọ́kàn tiẹ̀, ó fẹ́ kí ẹni tó máa jáwé olúborí kó jẹ́ láti apá gúúsù orílẹ̀-èdè yìí. Kò mind tó bá jẹ́ Yorùbá, kò mind tó bá jẹ́ South South West, kò mind tó bá jẹ́ South East, kò mind tó bá jẹ́ South South, ṣùgbọ́n lérò tiẹ̀, kò yẹ kó wá láti north. Mistake tẹ́ni ẹ ṣe ni wípé for the fact wípé àwọn ẹgbẹ́ òṣèlú PDP wọn ò fààyè gba zoning, wípé ókè o, a zone ẹ̀ sí ibi báyìí o, tó jẹ́ pé everybody ló lọ sórí field, kò yẹ kẹ́nìkan lè ní lọ́kàn wípé ẹnìkan ló gbọ́dọ̀ jáwé olúborí, tàbí ńgbà tẹ́nìkan ò ti jáwé olúborí, ẹni tó jáwé olúborí yẹn kò lẹ́tọ̀ọ́ láti díje tàbí campaign ní àsìkò election. So ẹni tó sọ̀rọ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Ìdí ni wípé kì í ṣe gbogbo ẹ̀yà Ìgbò ló sọ, because ńgbà tí ọ̀rọ̀ padà búrẹ́kẹ́ tí àwọn ẹgbẹ́ ọ̀dọ́ Arẹwà láti òkè ọya tí àwọn sọ tiwọn, mo gbọ́ pé ẹlòmíín náà dìde láti ẹ̀yà Ìgbò wípé ẹni tó sọ̀rọ̀ yẹn, tara ẹ̀ ló sọ o, kì í ṣe ti àwọn o. Kó má jẹ́ wípé ẹ̀ ní fàyè gba ẹlòmíín tó bá wá láti ẹ̀yà Ìgbò
láti wá kéde ètò ìdìbò.
Láti wá kéde, because ẹgbẹ́ òṣèlú PDP ni òfin ló ń fa Àtíkù Abubakar kalẹ̀. Ẹgbẹ́ òṣèlú mi lè ó ti fa Peter Obi kalẹ̀. Ẹlòmíín náà tún lè díje láti inú ẹgbẹ́ òṣèlú mi lápá ẹ̀yà Ìgbò yẹn.
Ń wò bòdò gan-an, ó ti ọbọ̀ ta látẹ̀yà àgbò tó lóun ó la Àtìkù pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ nígbà bá dìtò bò. Sànmọ́lẹ̀ ni.
So nǹkan tí ibi tí egbò ti mú ajá, ibi tí Ọlọ́run ti májá tí egbò ti mú lórí ọ̀rọ̀ gbogbo wa ni wípé ẹ̀yà kan ò lè dá dìbò kó wọlé.
Kò ṣeé ṣe.
Ẹ̀yà kan nídìí ẹ̀yà míì tàbí kó nídìí gbogbo àwọn èèyàn. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé àwọn tí kinní ọ̀hún lè affect púpọ̀, òun náà ni ẹ̀yà Ìgbò. Ìdí ni wípé wọn ò pọ̀ púpọ̀ níye débi pé wọ́n lè sọ wípé àwọn máa dá dúró láti wọlé ìbò. Ọ̀rẹ́ àárín àwọn àti àwọn ará òkè ọya kì í ṣe ọ̀rẹ́ tó gún kúnná tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bí kì í bá ṣe wípé ó yẹ kí wọ́n sì máa ṣe ní wàá gbàkàrà wàá gbẹ̀kọ tọmọdé fi mojú ẹni. Lójú tèmi, kò yẹ kí gbólóhùn kankan jáde láti ẹ̀yà Ìgbò. Ìdí ni wípé ẹgbẹ́ òṣèlú PDP fa Àtíkù kalẹ̀, kò tí ì túmọ̀ sí wípé Àtíkù ló máa win ní general election tàbí pé ó ti win ní general election. Àwọn náà ní product míì tó jáde. Àwọn èèyàn lè sọ pé àwọn òdìbò fẹ́ gbé òṣèlú, pé individual personality làwọn fẹ́ dìbò fún, because tá a bá ní ká wo dáadáa, Peter Obi, mi ò rò pé ó fi gbogbo ara ní record tí ò da lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sábà sí ẹ̀sùn wípé ó kówó jẹ àbí nǹkan kan àbóṣowó ìlú mọ́kúmọ́kú. So tá a bá fojú inú wo dáadáa, lérò tèmi, ilé láti lèyẹn ti kọ́kọ́ máa ń dá lọ. Tí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n bá pọ́n Peter Obi lẹ́gbẹ̀rìn tàbí ẹlòmíì tán rí i pé ó tún ó kúnjú òṣùwọ̀n ju Peter Obi lọ, tí wọ́n bá pọ́n lẹ́gbẹ̀rìn dáadáa, wọ́n á láǹfààní láti present ẹ̀ fún wọn lókè ọya, because dandan ni wọ́n nídìí ìbò láti ọ̀dọ̀ àwọn ará òkè ọya, wọ́n nídìí ìbò láti ọwọ́ àwọn ará ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Igi kan ò lè dágbó ṣe. So ní èrò tèmi náà, mo rí i pé ẹni tó sọ̀rọ̀ yẹn, ọ̀sọ́ ó kù díẹ̀ káàtó. And again, ìjọ tá a bá tó yọ ẹlẹ́yàmẹ̀yà kúrò ńbẹ̀ ńlá tó máa ní ìtẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, because ẹ̀yà mi ní ẹ̀yà mi ní ẹ̀yà rẹ̀ ọ̀dẹ̀ lè dá sí. And again, gbogbo ẹ̀yà Ìgbò náà kọ́ ló máa tẹ̀lé Peter Obi tá a bá ní ká sọ ní ọ̀nà kan sàn án. So ní kúkúrú èdè, òní wípé kò sí ẹni tó lè dá ilé ayé ara ẹ̀ ṣe.
Ẹni tó sọ̀rọ̀ yẹn ó kò kù ẹ̀, mo mọ̀ pé òun náà ti máa kó ọ̀rọ̀ tó sọ jẹ. Kò sí nǹkan tó sọ wípé ẹni tó wá láti ẹ̀yà Ìgbò pé kò lè wọlé election, because mo máa ń sọ kinní kan pé ẹni tó bá ti lóòótọ́ jù kò lè sábà wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó mọ bí wọ́n ṣe tàn yàn, because àwa ọmọ Nàìjíríà afẹ́ràn ìtàn díẹ̀. Ẹni tó bá ti ń sòótọ́ fún wa, a máa ń kórìíra wọn. So ẹni tó bá fẹ́ wá látẹ̀yà Ìgbò, ó ní láti jẹ́ pé mẹ̀bẹ̀mẹ̀yẹ ni yóò fi máa mú àwọn ẹ̀yà tó kù.
Pẹ̀lẹ́ tán.
Pẹ̀lú ẹ̀tàn ni yóò fi máa mú àwọn ẹ̀yà tó kù, especially àwọn èèyàn wa látòkè ọya. Ẹ̀ wọ́n nílò ẹ̀tàn díẹ̀ torí pé ìpinnu wọn ṣòro yí padà. Ibi tí wọ́n bá dẹ̀ ń lọ, òun náà ni wọ́n lọ. Àwọn náà ò lè dá wọlé ìbò lọ́dọ̀ wọn o, because ìbò lọ́dọ̀ tiwọn náà, a kàn ń rò bẹ́ẹ̀ náà ni ó máa pín yẹlẹyẹlẹ náà ni, yóò fi sínú ẹgbẹ́ òṣèlú APC, PDP àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, ìdìbò ẹgbẹ́ òṣèlú PDP, ìpèníjà ló jẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC. Ó ṣeé ṣe ká tún sọ̀rọ̀ wọnú ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ míì tó wà níwájú.
Ìmíì tí mo tún fẹ́ ká tún wò, torí pé bàbá ń sọdún làṣàmàjà.
Àsọdún mọ́láwá.
Ní ọ̀rọ̀ tí ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ àwùjọ fún àwọn ẹ̀yà Ìgbò, Ohanaeze Ndigbo, eléyìí tí ààrẹ wọn, ọ̀jọ̀gbọ́n George Obiozor, tó sọ jáde, tí akọ̀wé wọn kan, Dókítà Alex Ogbonna, ó fi léde, ó ní pé kò tí ì ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò pé ọ̀rọ̀ tí Maazi Okechukwu Isiguzoro tó fi léde, ó ní kì í sọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ àwọn. Ó ní akọ̀wé àwọn tó jẹ́ secretary general àwọn gangan, ó ní Ambassador Okey Emuchay, ó lò ní tó jẹ́ MFR, ara àwọn olóyè lóyè jankan-jankan, member of Federal Republic, ó ní Uche, Ambassador Uche Oke. Eléyìí tí bàbá sọ, bàbá ọ̀jọ̀gbọ́n George Obiozor, ẹ̀rí pọ̀rọ̀ ńlá ni. Ó ní ẹgbẹ́ àwọn ẹ̀yà Ìgbò, Ohanaeze Ndigbo, ó ló dẹ̀yìn tí gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá tí wọ́n bá mú olùdíje wọn lẹ̀ làwọn ò tó fi ọ̀rọ̀ léde lórí ọ̀rọ̀ olùdíje sípò ààrẹ.
Pété ẹ̀ń tá a fẹ́ tẹ̀lé leléyìí, ẹ̀ń tá a ṣàtìlẹ́yìn wa fún leléyìí.
Ẹ̀sìn kan tá a sọ, torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ alukoro tàbí agbọ̀rọ̀sọ lórí ètò ìròyìn, olùdámọ̀ràn sí Alhaji Atiku Abubakar, ọmọ agbóní, eléyìí jẹ́ kó di mímọ̀ pé Atiku Abubakar kì í ṣe tó jẹ́ ẹlẹ́yàmẹ̀yà. So ẹnìkan kan ò gbọ́dọ̀ sí ẹ̀yàmẹ̀yà sí Atiku Abubakar. Ó fẹ́ Yorùbá, ó fẹ́ Ìgbò, gbogbo nítorí ó ṣẹlẹ̀. Bó ti jẹ́ pé ètò ìdìbò wọn sípò láti mọ olùdíje tí ó ṣojú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìpàsípàyọ díẹ̀ wà ń bẹ̀. Torí pé lọ́jọ́ ìdìbò ní gómìnà ìpínlẹ̀ Sokoto, Gómìnà Aminu Waziri Tambuwal, ńlọ́yọwọ́ yọsẹ̀ tó ní ohun òdíje dìpò mọ́, tó fa gbogbo àkóso tó fà lé Àtíkù Abubakar lọ́wọ́. Ilé túmọ̀ sí pé àwọn ẹ̀yà àríwá wọ́n fẹ́ràn ara wọn dọ́kàndọ́kàn ju báwa èèyàn apá gúúsù ṣe fẹ́ràn ara wa lọ. Ọ̀rọ̀ èmi ni èmi ni kò sí lọ́dọ̀ tiwọn.
Now, tá a bá ní ká wo àwọn ará òkè ọ̀yà dáadáa, ṣẹ́rí ní Yorùbá àti ẹ̀yà Ìgbò, a máa ń ní lọ́kàn wípé agbọ́n, anílàákàyè, alóye, àdèmọ́ gbogbo nǹkan ju àwọn ẹ̀yà tó kù lọ. Ṣùgbọ́n mo láǹfààní láti sọ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn ará òkè ọ̀yà ni wọ́n mọ̀ nípa òṣèlú. Wọ́n mọ òṣèlú ju àwa lọ. Ìdí ni wípé ìgbéraga, èmi jọ ìwò òjò mi Lára tẹ bá wo dáadáa, Nyesom Wike, ó jà fitafita, ó yẹ kí á gbóríyìn fún at least níbi tí ọbàdé.
Mọ́tòmọ́tò.
Lóòótọ́, election wọn, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni. Yàtọ̀ sí pé owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀, highest bidder iná làwọn èèyàn bá lọ. Tó dé ni wípé ìdìbò tí wọ́n ó jẹ mọ́ owó rẹpẹtẹ, kò sílẹ̀ tí ò ní jẹ mọ́ owó. APC náà yóò jẹ mọ́ owó, ṣùgbọ́n èmi ò rò wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọn ó láǹfààní láti ná tó iye tí àwọn PDP tí wọ́n ná. Ibi tá à ń lọ ni wípé jókà òṣèlú ni tó wáyé ní venue tí wọ́n ti fẹ́ di primary yẹn, because Tambuwal mọ̀ wípé òun ò ní lè kúnjú òṣùwọ̀n pẹ̀lú owó tí àwọn èèyàn yẹn ná, pé gómìnà ló Tó sì wà lórí ìjókòó, ìbéèrè oríṣiríṣi máa wá sọ́dọ̀ ẹ̀ wípé ńbọ ló ti so ó ti rí i pé òun ò lè compete now.
Tó sì wà lórí ìjókòó.
Ó wá wò wípé kàkà kó jẹ́ òfò onílé òfò àlejò, yọ̀ọ́yà jẹ́ ti ẹ̀yà orin. Ó kéde, ó kọ́kọ́ yọwọ́ pé òun yọwọ́ tó òun step down.
Lẹ́yìn ẹ̀ ló wá sọ fáwọn alátìlẹ́yìn ẹ̀ wípé Àtíkù Abubakar òun náà ní kẹ́ tẹ̀lé lẹ́yìn.
Ọ̀dọ̀ Àtíkù ní
Náà ò ká ní Nyesom Wike òun náà ò sí ní ṣe pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, tọ́já wípé ọ̀tẹ̀, ọ̀tá, èébú, ọ̀rọ̀ àsọjù ní sọ ní ẹ̀yà ọ̀dọ́ wọn, òun náà ò bá ní àwọn tí wọ́n lè sọ pé ok, ẹ̀já yọ̀ǹda fún ṣé Nyesom Wike. Possibility ń bẹ kọjá pé bí àwọn èèyàn méjì mẹ́ta ni wọ́n jọ máa díje. Tẹ́ bá wọnú ẹgbẹ́ òṣèlú APC dáadáa, ẹ máa rí pé àwọn tó gba fọ́ọ̀mù president wọ́n pọ̀ gan.
Wọ́n ti dínkù báyìí.
Majority wọn ló mọ̀ pé àwọn ò lè wọlé, ṣùgbọ́n wọ́n ní alátìlẹ́yìn kọ̀ọ̀kan méjì méjì, and later wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde àtìlẹ́yìn fún ẹnìkan. Gbogbo àwọn nǹkan ọmọ ràn olóṣèlú lọ́wọ́ ni. Àwọn olóṣèlú kan tiẹ̀ wá gbọ́n débi pé àwọn ni yóò fún ọ lówó, ọ̀ya, ìwọ náà gba fọ́ọ̀mù lọ díje, ìwọ náà gba fọ́ọ̀mù lọ díje, ìwọ náà gba fọ́ọ̀mù lọ díje. Ẹ ti wá fọkàn sí wípé èrò pọ̀ tó fẹ́ díje. Tẹ́ bá wò ó nígbà ayé Sani Abacha, Sani Abacha dá ẹgbẹ́ òṣèlú márùn-ún sílẹ̀ nígbà yẹn, tẹ́ bá rántí dáadáa. Ṣùgbọ́n nígbà tí a padà ṣèwádìí, a rí pé mẹ́rin nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló jẹ́ Sani Abacha gangan òun náà ni òní. So jókà òṣèlú ni. Àwọn tí wọ́n ń ṣòṣèlú yẹn, wọ́n ti kọ́ ẹ̀kọ́ olè mọ́ òṣèlú ṣíṣe. Now, lórí ìbéèrè tá a sọ ni wípé ntọ́sẹ̀lẹ̀ níbẹ̀ ń àyẹ́nìke òṣèlú ni. Nyesom Wike ló dẹ̀ fa ìjákulẹ̀ yẹn fúnra lára ẹ̀, torí pé kò mọ̀ wípé ọ̀rọ̀ ìdìbò ààrẹ tàbí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè ó yàtọ̀ sí tìpínlẹ̀.
Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni. So Bó ṣe rí nìyẹn.
Ọjà bẹ́ẹ̀. Èyí tá a fi kún kó tó di pé apò lágbala òṣèlú díẹ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan rí, Peter Obi, lẹ́yìn tẹ́ pé ó ti jáwé olúborí gẹ́gẹ́ bí olùdíje tí ó ṣojú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó wá fi ọmọ ilẹ̀ Nàìjíríà òfin lọ́kàn balẹ̀, ó ṣèlérí márùn-ún. Bẹ́ẹ̀ ni ẹnjọ́ tó náà ń yọ pé òun ó díje dupò gẹ́gẹ́ bí ààrẹ gan nínú ẹgbẹ́ òṣèlú Labour. Ẹ má jẹ́ àgbàgbé, nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2019, òun ni igbákejì Alhaji Atiku Abubakar tájọ́ mo yẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ṣùgbọ́n ní ìsìn ọ̀fọ́n ìtọ́gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́
ó ti kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́.
Kálukú ló rò pé kóun ó dá gbégbá tiẹ̀. Wọ́n ní àwọn àgbà bọ̀ wọ́n ní pé ohun kan la gbé máa ń ké, ohun kan àlùkò fọ̀.
Òdìdẹrẹ́ nìkan ní kétì ẹ̀ mẹ́ẹ̀yà.
Mẹ̀yà. Ó ti di mẹ̀yàmẹ̀yà báyìí torí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tí àwọn ẹ̀yà àgbà àtẹ̀yà àríwá tó ti di pé ń jọ ń kọrin búra wọn. Eléyìí ló mú kí Peter Obi, torí Peter Obi lérò ti tèmi, ó jẹ́ nìkan tí ò bá ṣùgbà Àtìkù náà, tí ò bá tún jẹ́ igbákejì náà. Tó bá ṣe igbákejì lọ́dún 8, ó ṣeé ṣe kékeré náà padà bọ̀ sọ́dọ̀ àwọn ẹ̀yà.
Bẹ́ẹ̀ni.
Pé sùúrù lèèyàn máa ń mú èèyàn gba kámọ́. Ṣùgbọ́n báyìí o, olùdíje fún ẹgbẹ́ òṣèlú Labour Party, ó sì lè rí márùn, ó ládàá Nàìjíríà padà sọ́dọ̀ àwọn tó ní. Ǹjẹ́ àwọn olórí pé wọ́n ní Nàìjíríà? Ó ní àwọn olùkọ́, àwọn àgbẹ̀, àwọn ọmọ iléèwé, àwọn lecturer, ọ̀là, ó ní teacher wọ́n pè àti bẹ́ẹ̀ ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, wọ́n wá pè lecturer àti bẹ́ẹ̀ iléèwé gíga fásitì, poli ni àti olùkọ́ni àgbà àtàwọn iléèwé míì. Ó ní àti àwọn mílíọ̀nù lọ́nà 100, 100 million Nigerians tẹ́ pé tí wọ́n jẹ gan wọn ò tiẹ̀ tí ì mọ̀. Ó ládàgbára pa sọ́dọ̀ wọn tó ràn gangan ní lágbára. Ẹbí tí Peter Obi, former governor, gómìnà tẹ́lẹ̀ ìpínlẹ̀ Anambra, ó ní àwọn àgbẹ̀. Nípa àwọn àgbẹ̀ tí a bá dágbára, ọ̀nà wo ló dàgbára padà sọ́dọ̀ wọn?
Láti ro iṣẹ́ àgbẹ̀ lágbára.
Lágbára níbi tó yẹ pé ẹni tó jẹ́ premier fún West nígbà kan, South West, olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹ rí i pé àṣeyọrí tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe ní ẹkùn yìí kò ju rírú agbára, gbígbé agbára fáwọn àgbẹ̀ lọ, níbi tí wọ́n ti dá àwọn settlement, farm settlement káàkiri, tẹ́ pé dòní yìí wọn kàn ti dàpá tí o. Ẹ̀gán nìkan tọ́pọ̀ ń gbà wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ó kó wù wọ́n dá, kódà ọ̀dọ́ lọ́pọ̀ ló kó ń gbà náà lọ pé wọ́n jẹ́ kí sí àgbẹ̀ kó wù wọ́n.
Kówó yàn lórí. Náà nípa ti ọ̀rọ̀ ti Peter Obi, ó yẹ kẹ́rú ọ̀sà o.
Kólówó rẹ̀ ó sì wà.
Olówó ẹ̀ tí ń wa náà ò ṣe èrè. Tí a bá wò ó dáadáa lóòótọ́, a lè sọ wípé tí Peter Obi bá support Atiku Abubakar, wípé possibility wà kí ẹgbẹ́. So gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ òní wípé Peter Obi ó ní èròǹgbà tó dáa. A lè wò wípé tí Peter Obi bá tẹ̀lé Atiku Abubakar, wọ́n á láǹfààní láti wọlé ìdìbò gbogbogbò. Ṣùgbọ́n ta ló sọ fún wa wípé Atiku Abubakar ní solution sọ̀rọ̀ Nàìjíríà?
Ta ló sọ fún wa bẹ́ẹ̀?
Kò sẹ́ni tó sọ fún wa bẹ́ẹ̀. Kí wá ló ru Peter Obi ní ọkàn sókè Kí la fi lè sọ wípé Peter Obi ò jẹ̀bi? Òun ni wípé agitation ti pọ̀ jù ní apá ọ̀dọ̀ wa ń bí. Àwa ń bèrè fún Yorùbá Nation. Bákan náà ní Ẹ̀yà Ìgbò ló wá burú jù.
Àwọn ẹ̀yà Ìgbò. Ó gbójú gan.
Àwọn ń béèrè fún wọ́n ń béèrè fún Biafra.
Biafra.
Now, àwọn èèyàn kan, ẹ̀yà Ìgbò jẹ́ ẹ̀yà tí wọ́n ní determination. Wọ́n ní ìpinnu.
Púpọ̀.
Tán bá ti ṣèpinnu wọn, wọ́n ń tẹ̀lé ìpinnu wọn lọ nìyẹn. Wọ́n lè sọ wípé àwọn ò ní dìbò fún ẹ̀yà kankan látòkè ọya.
Wọn ò sì nídìí.
Wọn ò sì ní dì í. Wọ́n lè sọ pé ẹnìkan kan ò lè lórí láyà kó wá polongo ẹ̀yà kan látòkè ọya fáwọn. Now, tí a bá wá rí ẹni tó díje látọ̀dọ̀ wọn, ìyẹn lè wò wípé kí wọ́n wò pé ok, tí ọmọ wa náà bá dà rẹ, possibility ń bẹ kí ìdẹ̀rùn ó dé, because nǹkan jà fún náà ni wípé wọ́n marginalize àwọn wọ́n
Wọ́n dàn mọ́ ọmọ tọ́ káwọn ọ̀dọ́ wà.
Àti pé oyè àbí ipò ààrẹ, ipò ààrẹ, ipò ààrẹ kò tí ì kan ẹ̀yà wọn.
Ẹ̀yà wọn.
Wọ́n ń gbé àwọn sẹ́gbẹ̀ẹ́ ni. So with that, àwọn ẹ̀yà Ìgbò lè wò wípé ok, ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn fún ọmọ wa. Meanwhile, bí èmi ṣe wò ó lójú wòye tèmi, tá a bá ní ká gbé Àtíkù lẹ̀, ká gbé Bọ́lá Ahmed Tinubu kalẹ̀, ká gbé Peter Obi kalẹ̀, èmi fẹ́ lè lọ pẹ̀lú Peter Obi. Àkọ́kọ́ ni wípé òun sì young, ọ̀dọ́ ni, ó wà agile. Àtíkù ti dàgbà, Bọ́lá Ahmed Tinubu ti dàgbà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí Peter Obi bá ṣe, yóò fẹ́ ṣe dáadáa, and possibility ń bẹ kí ìyẹn ó dín ìjínigbé, ìfẹ̀mí èèyàn ṣòfò, Ó ṣeé ṣe kó dínkù.
Ìlà oòrùn gúúsù. Jọjọ.
And again, nǹkan máa fẹ́ yàtọ̀. Kennedy òní wípé gẹ́gẹ́ bí ọmọdé, kì í sowó lọ́yẹ̀sẹ̀ ń wá káàkiri. Àǹtí ẹ bá dẹ̀ wò dáadáa, Peter Obi ò kì í ṣẹni tó ní aggressiveness sí nǹkan ńláńlá tàbí owó ńláńlá. Lóòótọ́, sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń pé ọmọ òun ò tí ì mọ gun mọ́tò, tá a wò ó pé tá a padà pé
Padà rí ọkọ̀ gbẹ̀ngbẹ̀ ńlọmọ rẹ̀ ọ̀hún nílẹ̀ Gẹ̀ẹ́sì.
pé ọkọ̀ ńlá Ọkọ̀ ńlá òun náà ni Ọmọ rẹ̀ ń gùn.
ọmọ rẹ̀.
Now, kò síbi tí ṣe ò sí lórí yẹn. A lè rí ọmọ governor tí ń charter jet káàkiri here and there. Now, Peter Obi, ẹ̀tọ́ ẹ̀ ni bó ṣe díje yẹn, because dídíje tó díje yẹn, ó máa fún àwọn ẹ̀yà Ìgbò ní ìrètí. Lóòótọ́ wọn lè ní lọ́kàn pé ṣé yóò bọ́ sí àbí ò ní bọ́ sí. Tó bá jẹ̀mí ni àwọn ẹ̀yà Ìgbò ni, ó yẹ kí wọ́n jẹ́ kí election tí ń bọ̀ yìí kó má ṣe predict débi pé a máa wò ó wípé lágbájá ni ó wọlé, tàmẹ̀dù ni ó wọlé.
Kí wọ́n tú jájá tú yàyà jáde.
Àkọ́kọ́ nìyẹn o. Tán bá máa túyáyá túyàyà jáde, kí wọ́n tẹ̀lé Peter Obi látọ̀dọ̀ wọn. At least tí ó bá wọlé, wọn á wá rí i pé àwọn gbìyànjú débì kan. Wọ́n á wo ibi tí wọ́n ti ṣàṣìṣe, wọ́n wo ibi tí wọ́n kù sí, wọ́n wo ibi tí wọ́n ti lè improve nínú election míì tí ń bọ̀ lọ́jọ́ iwájú. Ìyẹn máa fún wọn ní fọkànbalẹ̀ wípé at least ọmọ àwọn làwọn dìbò fún. Ntí èmi rò pé ẹ̀yà Ìgbò lè ṣe nìyẹn. Àwọn tó lè dín wàhálà àti rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ wọn tó lè dínkù, òun náà ni eléyìí. So kí Àtìkù kó gbájúmọ́ Òkè Ọya, kí ẹ̀ńtán bá fà kalẹ̀ kó gbájú ní APC, kó gbájúmọ́ ilẹ̀ Yorùbá. Ẹnìkan ní lókè Ọya ni wọ́n ti máa múyàn nínú ẹgbẹ́ òṣèlú APC náà. Mo ní ìyẹn ò lè work. Ẹgbẹ́ òṣèlú APC gan náà, wọ́n ní fẹ́ ṣerú ẹ̀. Wọ́n á fẹ́ múyàn nísàlẹ̀ ń bí. Ó ṣeé ṣe kó má jẹ́ Yorùbá o, ó ṣeé ṣe kó jẹ́ ẹ̀yà míì láti South East, South South or South West. Ibì kan bẹ̀ náà ni wọ́n ti mú òǹdíje dupò lọ́dọ̀ wọn.
Ká tó sípò lórí abala bẹ̀, Peter Obi ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kàn mọ́lẹ̀ Nàìjíríà káànú gbéyẹ̀wò. Ó sọ débi pé àwọn adarí, pé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dìbò primary lásán, ó ní dollars, owó ńláńlá nílẹ̀ Nàìjíríà tá ní náírà, dọ́là ní wọ́n fi ń ra ìbò lọ́jọ́ ìdìbò ọ̀hún. Ó láwọn tó jẹ́ pé ilé ńlá ni wọ́n kọ́ sókè òkun, ilé ń bẹ lamẹ́ríkà, ń bẹ ní London. Ó láwọn tó jẹ́ pé wọ́n ń jayé bí ọba ni. Èrò tí tèmi, campaign ni. Ṣé òun náà ò jẹ́ adarí wa tí ò sì lé lókè òkun fún?
Now, kó tó di pa àti ẹ̀ máa sọ̀rọ̀ nípa ìyẹn, nípa àwọn nǹkan tí Peter Obi sọ wípé òun máa ṣe, bóyá àádágbára padà fáwọn aráàlú, àádágbára padà fún àwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, àwọn ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ìṣòro tó pọ̀. Àwa gangan mọ ibi tí ìṣòro wa ti ń wá, ṣùgbọ́n àwọn aṣíwájú wa ò kí ń gbábẹ́ lọ ni, because wọ́n fẹ́ kíyàwó máa jẹ wá so that ká máa ṣaláìní, ká lè bá àrí wọn gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe nǹkan tó dáa. Now, Tí a bá wò dáadáa, a lè pè ní campaign, ṣùgbọ́n àwọn campaign kan máa ń wà tó máa ń ní sympathy. Like tá a bá wo ìdìbò ẹgbẹ́ òṣèlú PDP, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní nǹkan fún ọjọ́ ọ̀la wọn, tó bá jèmi o, kò yẹ kí wọ́n gbìyànjú, I am very very sorry to say, kò yẹ kí wọ́n gbìyànjú láti dìbò fún òǹdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, because anybody tó bá ti wà desperate, too desperate láti achieve nǹkan kan tàbí tó ń ná owó tí wọ́n ná ti pọ̀ jù.
Ti pọ̀ jù.
Now, ẹ jẹ́ ká wo iye delegate wọ́n ní like 810 delegates.
Delegates.
Now, Àtíkù, gbogbo wọn pátápátá dollars ni wọ́n ná. Àtíkù, according to wọ́n, ló fún wọn ní $20,000. Nyesom Wike, $15,000. Saraki, $10,000. Tambuwal, $10,000. Kí lorúkọ governor Bauchi náà, Bala Muhammed? Òun há $5,500. Now, tá bá wá ní ká wò ó, 20,000 Àtíkù, $20,000 Àtíkù equivalent to ₦12 million Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ni.
And now, Wike, 15 million tiẹ̀, 15,000 tiẹ̀ equivalent to ₦9 million. Saraki àti Tambuwal oní ₦10,000 equivalent to ₦6 million. Now, ibi tí àwọn tí wọ́n jẹ́ delegate yẹn tó fi jẹ́ wípé ẹni tí ó bá ti soríire lẹ́nu Lẹ́nu election ẹyọ kan yẹn kò lè soríire mọ́ láyé, ó ní wípé majority àwọn aspirant yìí ni wọ́n há owó yẹn kárí 810 delegates.
yẹn.
Ẹnìkan oṣù tí ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀, òun náà ni Bala Muhammed, gómìnà ìpínlẹ̀ Bauchi. Òun ló jẹ́ wípé ó sa àwọn èèyàn fún ní $5,000 tiẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó kù yàtọ̀ sí
Tambuwal.
Bukola Saraki, Tambuwal òpin kárí ni, Atiku òpin kárí ni, Wike òpin kárí ni. So àwọn èèyàn tí wọ́n lọ, lára àwọn tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní báwọn ṣe wà yìí o, owó tí ń bẹ lọ́wọ́ ọ̀kọ̀ọ̀kan àwọn ó tó 40 million, $40,000, lẹ́lẹ̀ tó túmọ̀ sí pé owó rọ̀gùnrọ̀gùn náà ní ń bẹ lápò wọn.
Ó ju 40 million lọ. Ní ń bẹ lápò
Now, ẹ jẹ́ ká wá sí $40,000, à ń sọ̀rọ̀ nípa bíi ₦33 million fún ẹnì kọ̀ọ̀kan. ₦33 million times one eight 810 delegates, tá a bá wò dáadáa, a máa rí wípé ọ̀pọ̀ púpọ̀ jù.
Ó pọ̀.
So àwọn owó yìí wà níbì kan, ìṣẹ́dẹ̀ ń sí àwọn èèyàn, ebi dẹ̀ ń pa àwọn èèyàn, wàhálà àti làásìgbò dẹ̀ ń lọ lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kú lójoojúmọ́. Iṣẹ́ òun ò sí.
So ó dijọ́ tá a bá tó ro àròjinlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa dá. Náà àwọn delegates tí wọ́n lọ dìbò náà, àwọn náà ń dúró de highest bidder. Àwọn dẹ̀ wọ́n dẹ̀ wà nínú àwọn tí ó kọ́kọ́ complain pé orílẹ̀‐èdè Nàìjíríà ò dáa tàbí pé aṣíwájú kan ò ṣe nǹkan tó dáa.
Ò dáa tó.
Àwa ni problem ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, àwa ní ìṣòro ara wa. Ò kì í ṣe pé àwọn adarí gan ni wọ́n ń kó làásìgbò bá wa. Èyí táwa ń kó bára wa gan kò mọ níwọ̀n.
Ọ̀pọ̀ jù.
Nígbà tí àwọn delegate kọ̀ọ̀kan lẹ́sù dìbò fẹ́ni báyìí ló yẹ kó jádarí wa, tá a bá sọ di ọjà bàṣá, tẹ́nìkan gba bí almost 36, ₦35 million lẹ́sù dìbò ẹyọ kan, ẹ rí i pé irú ààrẹ bẹ́ẹ̀ tó bá dà ààrẹ tán, kí ni ó padà sí fún èèyàn tó tó 800?
Àwọn owó tí wọ́n ń ná èèbò ni wọ́n ti ń rí.
Ó ní ẹ ti ń rí owó tó kan tèmi àti yín ni. Ẹ jẹ́ ká fọgbọ́n sí i. Tá a bá ríru Peter Obi, ẹ rí i pé before kó tó pé primary PDP dé ló ti digbádìgbọn rẹ̀ tó ìta kọ́sọ́pọ̀ ònú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ẹ lẹ́ wo record Peter Obi, kò sínú mẹ̀kúnnù, ó lówó lọ́wọ́ púpọ̀ kó tó di pó díje dupò síléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra. Ó sì fipò ńlẹ̀ tẹ́ pé ọwọ́ mímọ́ ló fi síbẹ̀ lọ. Kò sínú àwọn gómìnà tí wọ́n ń dagbó mọ́, tí wọ́n ń lé lọ́tún lé lọ́sì, ó làkọ̀yàwó.
Táwọn EFCC ń wá káàkiri.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ sí gbogbo ohun tó tọ́. Lérò ti tèmi, táwọn ọmọ Nàìjíríà bá ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n fún irú rẹ̀,
Káti at least káti ẹ̀ try ẹlòmíì.
Ọjọ́ iwájú ọjọ́ iwájú tó dáa.
Ká mọ́kàn kúrò nínú pé APC ní, PDP ní, because àwọn méjèèjì láti tẹ̀lé. At least àti try wọn for like 8 8 years tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ òṣèlú PDP nísìnyí, àwọn ti lò 16 years, APC ti lò 8 years. At least ká try, ká má wo party, ká try personality. As far as I'm concerned, Peter Obi ó sì Èèyàn ó wà lórí wọn tó jẹ́ pé èèyàn lè ṣàtìlẹ́yìn fún.
Ó gbé wọn. Ó gbé wọn.
Tí àwọn ọ̀dọ́ South, àwọn ọ̀dọ́ gúúsù orílẹ̀-èdè yìí, tó bá jẹ́ pé lóòótọ́ la serious, la mọ nǹkan tá à ń ṣe, la fi àyípadà fórílẹ̀-èdè Nàìjíríà, èmi ò bá ní ìbádá tá.
Tá a bá parapọ̀
A bá lè kọ̀ pàkọ́ sẹ́gbẹ́ òṣèlú APC, tá a lè kọ̀ pàkọ́ sẹ́gbẹ́ òṣèlú PDP. Mi ò direct yín o wípé ẹni báyìí ní kẹ́ ẹ dìbò fún tàbí ẹni báyìí ní kẹ́ ẹ má dìbò fún. A analyse ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n nínú àwọn tí a sì ń rí tó sì ń díje, Peter Obi ó stand out. Tá a bá ní ká sọ̀rọ̀ nípa security, bàbá wa General Overseer Enoch Adébóyè, wọ́n ní olùṣọ́ àgùntàn àgbà, wọ́n ní ọ̀rọ̀ security, ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ń fẹ́ àdúrà. Ṣé àdúrà lọ̀rọ̀ wá gbà kákan máa pray náà ni, ká sì mọ́wọ́ lẹ́rán, ká máa wòye?
Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó bá ń fẹ́ rere Jerusalem, Bíbélì ní gbogbo wọn náà ó ṣe rere. Ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bí bàbá wa olùṣọ́ àgùntàn àgbà fún ìjọ Ìràpadà káàkiri àgbáláyé, bàbá Enoch Adéjàre Adébóyè, ọ̀rọ̀ tí wọ́n sọ, lérò ti tèmi, gbogbo ọ̀rọ̀ náà kọ́ ni àdúrà. Bó tiẹ̀ pé àdúrà sí ohun gbogbo tán, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ làdúrà. A ní ìgbésẹ̀ tá a gbé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí adarí tó ń sojú fún ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún àjọṣọ̀kan àgbáyé,
United Nations.
Ó pè fún kí àwọn adarí ilẹ̀ adúláwọ̀, ní pàápàá jùlọ ilẹ̀ Nàìjíríà, kí wọ́n gbégbèsè akin lórí bọ́rọ̀ ètò ààbò nílẹ̀ Nàìjíríà ó sì fẹsẹ̀ méjèèjì tí ó fi múlẹ̀, pé ìpè tí àwọn ọ̀dọ́ àtàwọn tí wọ́n ń fẹ̀hónú hàn ó ti pọ̀ jù, pé kí wá sí ẹ̀yà kan mọ́, bó ṣe wáyé lọ́dọ̀ ẹ̀yà àgbò ní wáyé ní gúúsù gúúsù, ní wáyé ní ìlà oòrùn, ní wáyé ní ìwọ̀ oòrùn, ní wáyé ní apá àríwá, lápò òkè ọ̀yà lọ́hùn, àti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní northern, north east, ìlà oòrùn àríwá ilẹ̀ yìí, ní apá oníbẹ̀ ló ti gbòjì gan.
Ibẹ̀ nìkan ló ti gbòjì gan tẹ́lẹ̀.
Ó ti wá wá sí àárín gbùngbùn àríwá náà, North Central, tẹ́ pé ó ń fi hàn lápè tí làásìgbò tó gbalẹ̀ gboko. Ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ, tá a bá fi àtòní tá a fi gbàdúrà tó fi dọ̀la, ìyẹn ò ní kí ìpèníjà ẹ̀ kó fò lọ sókè, kí ipa fi dín agbára Ọlọ́run kù, bí kò sí pé kí àwọn adarí kí wọ́n gbégbèsè àkìn. Àwa náà aráàlú, ká mọ ibi tí a máa dìbò sí, ká mọ irú àwọn tá a máa fi ìbò wa ṣàtìlẹ́yìn fún, ká mọ irú àwọn delegate tá a mẹ́nu bà lẹ́ẹ̀kan tí wọ́n ń torí àwọn àgbàlagbà máa pòwe kan, wọ́n ní ẹni tó torí eégún olókìrìbó tó lọ́ọ́ rí falẹ̀ rẹ̀ ta ilẹ̀ tó jẹ́ ilẹ̀ rà, ńgbọ̀ bá sọdún owó tán lé, yóò sọdún òwòrò kòǹkòlóko. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ torí pé a fẹ́ lọ sọdún lé o, ńlówó tí mo lọ láti lọ fi sọdún, ilẹ̀ mọ́ kan dẹ̀ wá o, tẹ́ pé ilẹ̀ àrọ̀fọ̀ ni tá a máa fi ṣàkúrọ̀, tẹ́ pé tẹ̀jò tẹ̀rùn ńlá ń dáko ńbẹ̀, tá ń gbé gbàdo ńbẹ̀. Ẹ jẹ́ ń ta ó ní mo lè rí tà báyìí. Ó bá wálé wá sọdún olókìrìbù tó ẹdún eégún ni. Ńgbọ̀ bá sọdún owó tó ṣe tán lé, ńgbọ̀ bá padà sóko kò sóko tí ó dà mọ́. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n gbowó tí wọ́n ná nàkúnà, tí wọ́n gba owó lẹ́gbọ̀rọ̀gún, tí wọn ò jẹ́ kẹ́rì ọkàn àwọn kọ́ máa jẹ wọn. Àwọn Àtíkú Abubakar náà ní ìṣèjọba wa nígbà tí bàbá Ọbásanjọ́ gba ìkúdà Sókótó 1999, ẹ mọ̀jà wà gbẹ̀ngbẹ̀ MK Abiola 1993, wọ́n jọ wà nípò ní òní gọ́fúnà Adamawa nígbà náà lọ́hùn, tẹ́ pé nígbà tí wọ́n kọ̀ láti mú bí igbákejì ààrẹ, tí wọ́n fi lọ mú Babagana Kingibe, òun náà kan náà ló ń lọ́bì láti di igbákejì ààrẹ nígbà náà lọ́hùn. 1993 to this time, 30 ọdún, ṣé kò ti lé lélé? 40 ọdún la ti ń sún ọmọ yìí. 40 ọdún kù bí ọdún kan. The same person tó ti ń fà fúnpọ̀ vice president, tó ti wà ní governor ní almost 40 years, that same person náà ló sì tún wà láti fẹ́ di ààrẹ báyìí.
Ó ti ṣe gbákejì ààrẹ o fódìdí ọdún 8.
Ṣe gbákejì ààrẹ Tẹ́ pé ọ̀ràn dẹ̀ jakọ lọ́rùn, Halliburton scandal lè tó kan congressman kan lórí Amẹ́ríkà, Jefferson, tẹ́ pé wọ́n ní kan ta lónà bí wọ́n ṣe fẹ́ kan ta Kyari látàtọ̀pọ̀ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ǹjẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà gbé Jefferson wà fáwa congressman? So, torí pé autonomy wà fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan tẹ́ pé tá a fi lè dá dúró, tá a mọ̀ dá sígbé ayé wa. Ìta ń sọ ni pé Àtíkú Abubakar ó ti wà nípò àṣàkóso ti pẹ́. Halliburton scandal, nígbà tí wọ́n privatize àwọn establishment government, olówó ní gbọ̀nù ẹ̀, àwọn ní ń ta, àwọn náà wọ́n ń rà, àwọn ní ń ta, àwọn ni wọ́n ń rà. Wọ́n sì dá sílẹ̀ àwọn nǹkan tẹ́pọ̀ kan bàbá Tinubu náà, Jagaban. Gbogbo ìta ń sọ yìí ni pé ẹ jẹ́ ká fún àwọn ọ̀dọ́ míì, ajá òsìn lómi oró òsìn ilé. Ẹ jẹ́ àwòrú Peter Obi. Peter Obi ìsarúgbó, àfi ẹlẹ́yàmẹ̀yà sí, just opinion, personal opinion ni. Èrò ti tèmi ni, lérò ti tèmi, tẹ́nìkan máa ní pé bàbá Tinubu ti gbó, ẹ jẹ́ ká máa pé Àtìkù náà ti gbó.
Ká tó wọ ẹ àwọn ẹgbẹ́ ńláńlá ẹ̀ka
Òfin tó mú eégún náà lọ́mẹ́lẹ́hà.
Bẹ́ẹ̀ ni, arúgbó kùjọkùjọ ní àwọn méjèèjì. Bó ti yẹ pé sọ pé arúgbó ò ní í ṣe pẹ̀lú
ìṣèjọba.
Ìṣèjọba, èmi ò mo disagree o.
Ẹ àwọn ìṣòro tá à ń ní náà ni wípé àwa ọ̀dọ́, àwa tá a pera wa ní mẹ̀kúnnù náà ní ìṣòro wa. Like àwọn tí wọ́n gbowó lọ́wọ́ àwọn Àtíkù ní ìsìn, àwọn tó wà nílé Apart from that, àwọn tó wà nílé tí ò láǹfààní àti kópa ń bẹ̀, àwọn náà mọ̀ pé, ah, owó làwọn eré lọ gbà yìí o, kọ́ wá jẹ́mi náà ni mo láǹfààní bẹ́ẹ̀.
Àwọn máa dẹnu mọ́ wọn ni. Láti gbarú ẹ̀.
And again, tó lóṣèlú bá wà ń bọ̀ lọ́dọ̀ tiwọn náà, àwọn náà wà yanu kalẹ̀ pé dandan ẹ gbọ́dọ̀ fún wa lówó ni.
yóò nǹkan bọ̀ ni.
Ibi tí èmi ti wá ní concern lélẹ́yìí, gbogbo àwọn tí wọ́n ń díje fún ipò ààrẹ, wọ́n ní lọ́kàn pé àwọn máa háwó tó bá di 2023 tó bá fẹ́ dìbò. Èèlò ni wọ́n hà fún gbogbo ọmọ Nàìjíríà?
Èló ni?
Ńbo ni wọ́n ti fẹ́ mú owó yẹn jáde?
Níbo ni wọ́n lè ti fẹ́ rí padà?
Ibo ni wọ́n ò ti rí padà?
Òǹṣòwò ní jèrè.
Kò sẹ́ni tó wà tó ń lọ síbẹ̀ tí ì ṣe business ẹ̀ ló fẹ́ lọ ṣe, tó fẹ́ lọ gbájúmọ́ ń bẹ̀. So àwọn nǹkan yìí wà stake ni mo fi ní ó dìgbà tí àwa mẹ̀kúnnù gangan tá a bá ṣe tán láti bọ́ kúrò lóko ẹrú, lóko ìfìyàjẹni, kí wọ́n tó má fìyà jẹ wá mọ́.
tá a pa kìtì mọ́lẹ̀.
Now, ó gbowó lọ́wọ́ olóṣèlú, ó ti tara rẹ̀, ó ti tẹ̀rí ọkàn, ó ti ta ọjọ́ ọ̀la rẹ̀, èèyàn dẹ̀ jìyà ẹ̀ láì mọ̀ iye ọjọ́. Nípa àwọn tí wọ́n wà ní àkóló àwọn ajínigbé ní òkè ọ̀yà, tí àwọn ti tírẹ̀nì tí wọ́n bọ́ǹbù nígbà yẹn tí wọ́n kó sọ́dọ̀, ó dà nípa níròyìn lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni, lẹ́nìí ìròyìn kan jáde ò tó jẹ́ fọ́nrán àkálẹ̀ tí wọ́n ṣe àwòrán rẹ̀ kúrò ìròyìn tó tẹ̀lé lára àwọn tí wọ́n ju àdó olóró sí ọkọ̀ ojú rélùwéè lóṣù kẹta. Ẹ̀rí pé ọjọ́ ti ń pẹ́ bọ̀ báyìí. Àwọn márùn-ún ọkùnrin wọ́n dán kúnlẹ̀ lórí kúnlẹ̀ ní wà nígbà táwọn obìnrin mẹ́ta tí wọ́n jókòó wájú wọn lára àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Àwọn ajínigbé ìfiléde pé ìbéèrè tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n jí gbé ní wọ́n tún ní káwọn yọ bọ̀m̀bọ̀ sílùú, káwọn ará ilé tó mọ̀ pọ́n wá o, kí wọ́n dẹ̀ mọ̀ bọ́n bẹ̀jọba, kíjọba ọ̀dà kan kọ́ dábọ̀ kọ́ dáhùn ìbéèrè. Eléyìí nìkan kọ́ o, ẹni tó jẹ́ ọmọ adarí ẹgbẹ́ àwọn àgbààgbà láti apá àríwá alẹ̀ yìí, olóyè bàbá Ango Abdullahi, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, jẹ́ pé àwọn olùkọ́ léèwé fásitì ni tí wọ́n ta yẹ́rìyẹ́rì. Ango Abdullahi, ọmọ rẹ̀ ọkùnrin àti obìnrin kan tó ń sọ pé òun àti igbákejì ààrẹ ilẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò pọ́n àjọ kàwé ni, pé classmate làwọn. Wọ́n ń bẹ̀jọba kíjọba gbọ̀rọ̀ àwọn èèyàn yẹ̀ wò àwọn láì ṣe pé wọ́n jẹ́ ẹrú nílé olómìnira. Wọ́n dá àwọn ọkùnrin kúnlẹ̀, àwọn márùn-ún, àwọn obìnrin wọ́n ti ẹ̀ pọ́n wọn lé, àwọn jókòó, ṣùgbọ́n ẹ̀rí pójú wọn, ìyà hàn ń bẹ̀, pọ̀npọ̀n yẹn ìyà ọ̀hàn nù.
Àwọn baálé ilé o.
Fọ́nrán tó jáde yìí ó fi hàn pé à ń jẹ wọ́n inú kọba olé ní ẹ wà.
Well, ohun tí èmi rí sí ọ̀rọ̀ yẹn ni pé àwọn tí wọ́n wà nígbèkùn tàbí àwọn ọmọ Ango Abdullahi tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba wípé ṣé kìí ṣe pé ìjọba ti gbàgbé àwọn èèyàn yẹn? Àmọ́ láǹfààní àti sọ wípé ìjọba ti gbàgbé wọn because lórí ọ̀rọ̀ Nàìjíríà, nǹkan tí a bá ń jẹ lọ́wọ́ òun náà la máa ń mọ̀.
Ìjọba gbàgbé.
Ntọ́ wà lórí ẹ̀mí majority àwọn èèyàn òun ni bọ́n ṣe fẹ́ di primary, ta ló fẹ́ gbégbá orókè, ta ni yóò jẹ́ òǹdíje dupò, báwo làwọn ṣe fẹ́ jẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ń di ìbò kọ̀mẹ́sì ọyọ́ yìí, Báwo làwọn ó ṣe jẹ nínú ìdìbò tí ń bọ̀ lọ́nà, ntí kálukú ń lé káàkiri nìyẹn.
Nǹkan yòókù ọ̀kan wọn.
So everybody ti kó attention kúò lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n wà ní àkóló àwọn ajínigbé. And again, ìṣòro tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni wípé ọ̀pẹ́ títí ikú arúgbó ọ̀rọ̀ wa kò kí ń tó sùn kan. Nígbà míì a kì í pẹ́ gbàgbé ọ̀rọ̀.
Tá a tún mójútó mi.
Tá a máa mójútó mi.
Wọn a máa mọ̀ọ́mọ̀ divert attention wa gan kúrò lórí ọ̀rọ̀ tí ọba ń jẹ́ kó ń gbóná jù.
Exactly. And lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà míì ni mo ń jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ míì tí ń ṣẹlẹ̀ lójúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà gan tó láti divert attention wa. But ẹni àwọn tí wọ́n ta lè sọ wípé ọkọ̀ yàn lóminú jù, òun náà ni àwọn ọ̀dọ́. Ìdí ni wípé àwọn ọ̀dọ́ gan tí wọ́n pay attention ara wọn sí lójúmọ́, kì í ṣe nǹkan tí ó lè mú ọjọ́ ọ̀la wọn gúnrégé tàbí tó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la wọn lọ́pọ̀lọpọ̀ gbà. Ìdí ni pé ibi tó yẹ kí wọ́n pay attention sí, wọn ò ní pay attention sí. Ntọ́ yẹ kí wọ́n jà lé lórí, wọn ò ní jà lé lórí. Ntọ́ yẹ kí wọ́n kàkún, wọn ò ní kàkún. Ntí ó yẹ kí wọ́n gbégún wọ́, Ni wọ́n máa gbégún wọ́, ẹnìkan ń jó, ẹnìkan ń lù, ẹnìkan ń fò sókè, òun náà ni àwọn ọ̀dọ́ ń bá káàkiri. So nípa ilé yìí, àwọn tí wọ́n jí àwọn èèyàn wọ̀nyí gbé, lóòótọ́ la fẹ́ sọ wípé wọ́n fi wọ́n ṣe shield ni. Ìyẹn ni wípé wọ́n fi wọ́n ṣe Ìdáàbòbò fúnra wọn.
ìdáàbòbò fúnra wọn.
Tá a bá wò dáadáa, àwọn èèyàn yẹn ń pẹ́ lọ́dọ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì nípa àwọn tó jí wọn gbé, wọn béèrè owó. Ẹ má jẹ́ àgbàgbé wípé ibi tí èèyàn bá kó èèyàn 100 sí tí yóò ti máa bọ́ wọn lójoojúmọ́, apẹ̀rìn ni wọ́n máa gbé kaná ni àbí Àbí gorodóòmù náà máa fi dáná.
àbí gorodóòmù.
Ṣé wọ́n láǹfààní láti dáná ń bẹ̀ débi pé àwọn èèyàn ó tí èéfín ọmọ yọ, táwọn yóò fi mọ̀ pé wọ́n ń dáná kan bẹ̀, èèyàn kan bẹ̀ ń bẹ̀ yẹn?
Tí èéfín
That is number one. Secondly, ó ní wípé bá a bá tiẹ̀ ro tàwọn èèyàn tán jí gbé yìí, tá a bá ro tàwọn èèyàn tán jí gbé yìí, Ká ro ti ẹbí wọn again, ká dẹ̀ wò wípé ká dẹ̀ fi wọ́n ṣírò ara wa, because látìgbà tán ti wà ń bẹ̀, ta ló ká sọ lọ fún wọn?
Ká ro tán mọ̀lẹ́bí.
Aṣọ mélòó ni wọ́n wọ̀? Inú Abẹ́ ilé ni wọ́n wà ní àbínú gbó?
Bó ṣe ń wẹ̀. Àbí hóòlẹ̀.
Àbí òòlẹ̀, àbí underground, àbí wọ́n ní nǹkan kan dàbórí tóòrùn bá ràn, tójò bá ń rọ̀ ni, àbí gbogbo ẹ̀ orí wọn ni ó ti bẹ̀rẹ̀, orí wọn ni ó ti dá? Gbogbo àwọn nǹkan yìí wà stake. Tó bá jẹ́ pé èmi ni mo wà nílé ìjọba, máa wo wípé àwọn tí wọ́n jìyàn gbé yìí, tí wọ́n ń béèrè nǹkan lọ́wọ́ àwọn èèyàn, lọ́wọ́ ìjọba, ní táwọn èèyàn wọ̀nyí ń béèrè ni pé àwọn akẹgbẹ́ wa tí ẹ mú, ẹ bá wa yọ̀ǹda wọn. Kò sí nǹkan tó ní kíjọba wọn máa yọ̀ǹda wọn ní case eléyìí, because if care is not taken, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí àwọn èèyàn yìí. Àkọ́wá dìgbà Yorùbá wa ní kò dìgbà tí ẹyin bá fọ́ ká tó ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣáájò. Kò dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn yìí kíjọba tó wá kó mọ́ àdàtẹ̀yìn kọ́gbọ́n agétí ajá tá a gé létí tán tó ẹ̀sẹ̀ ń tọ́jú abẹ, because ntọ́ yẹ kán fi release àwọn èèyàn wọn ní sọ, ok, ẹ fẹ́ ká release àwọn èèyàn yín, mo ní ká bá ń fi wọ́n sí àwọn èèyàn wa tẹ́ ẹ kó ìbò lẹ́bàá wa yọ̀ǹda wọn sí. So with that, tán bá ti gbà wọn padà, ìjọba ó wà mọ ẹsẹ̀ àátọ̀, ọ̀nà àárín, ìgbésẹ̀ àgbé, agbára àálò láti rí i dájú wípé wọ́n pin àwọn ajínigbé yìí nípa ọ̀nà wo ni wọ́n ń gbà wọlé, báwo ni wọ́n ṣe ń káwọn èèyàn. Lóòótọ́, ibi tí wọ́n ti bọ́ǹbù ọkọ̀ ojú irin, iléeṣẹ́ ọkọ̀ ojú irin ń jà wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Tán bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán bá tó bọ́ǹbù ẹ̀ lọ́la ńkọ́?
Torí okòòwò.
Nítorí okòwò, àwọn ń wo owó táwọn ti pàdánù, wọn ò wo ẹ̀mí tí ń bẹ nínú igbó. So with that, èmi rò wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n need, tó bá jẹ́ pé wọ́n pay attention, wọ́n ní láti buckle up pẹ̀lú attention wọn nípa àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn. Láti àwọn èèyàn tí wọ́n mú mi rò pọ́n tó mẹ́fà rẹ̀ pé àwọn mẹ́fà náà ni, wọn ò tó 10. Ntí mo mìn ni pé àwọn kidnappers tí wọ́n mú, wọn ò tó 10 la máa fi wọ́n dí.
Èèyàn tí ń bẹ lọ́wọ́ wọn fẹ́ẹ̀ tọ́gọ́rùn.
Ó tọ́gọ́rùn-ún.
Ó túmọ̀ sí pé àwọn èèyàn tí ń bẹ lọ́wọ́ àwọn people yìí, wọ́n ṣe iyebíye púpọ̀ ju iye àwọn èèyàn tí ń bẹ lọ́wọ́ ìjọba
Ibi tó wá burú sí ni wípé àwọn láǹfààní láti pa àwọn èèyàn tí ń bẹ lọ́dọ̀ wọn, ìjọba ò láǹfààní láti pa àwọn tí ń bẹ lọ́dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ni, ní tíjọba tiẹ̀ gbọ́ kápẹ́ ìjọba wa bá jẹ́ pé ọjà ní tá à ń sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ tí Peter Obi sọ nìyẹn, pé àwọn leaders wa, wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, ìgbà tí lọ lórí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ìmọ̀tara ẹnìkan bá jà. For example, ààrẹ wa Alhaji Muhammadu Buhari, ó ń gbìyànjú láwọn apá ibì kan, gbogbo ẹ̀bí kọ́lá dìlú lórí, ṣùgbọ́n age factors òun náà jára àwọn challenge tá à ń face.
Because èèyàn bá ti dàgbà tó sáà kan, ìmọ̀ ń dọmọdé padà ni o.
Ọmọdé ni. Gbogbo ìgbésẹ̀ tó yẹ káàrẹ ó gbé, ààrẹ náà tó ní apàṣẹ wàá adarí iléeṣẹ́ ọmọ ológun, ó ní commander in chief fún àwọn armed forces. Ààrẹ ló lágbára ti pàṣẹ fún ọmọ iléeṣẹ́ ológun orí ilẹ̀, orí omi, ojú òfurufú, iléeṣẹ́ ọlọ́pàá ni, àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, DSS ní, NIA ni. Ààrẹ tí okun rẹ̀ àti ìrònú rẹ̀ tó ti kéré sí Kéré torí pé ààrẹ jẹ́ òpònú kọ́ àtó bẹ́ẹ̀ láti sọ ààrẹ tó lọ́gbọ́n ni.
ti ń di tọmọdé padà. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n age factors, depreciation gbọ́dọ̀ bá ìrònú àti ọpọlọ orí tí èjì bá ti ń dàgbà sí.
Àti pé tó bá tiẹ̀ lọ́pọlọ àti gbégbèsè ńkọ́?
Àti gbégbèsè. Ẹ rí i pé eléyìí ó túmọ̀ sí pé kùdìẹ̀kudiẹ tí ń bẹ ètò ààbò wa. Àwọn èèyàn kígbe nígbà kan pé ẹ change àwọn adarí iléeṣẹ́ ológun, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, ẹ change àwọn adarí wọn.
Ìgbà tí wọ́n change wọn, sí yàtọ̀ wà?
Kò sí yàtọ̀ kankan, tó ń fún burú sí ni. Ó túmọ̀ sí pé kì í ṣe àwọn adarí, system àti approach wa ńlọ́wọ́. Then a gbọ́dọ̀ ní proactive measure, step tá a gbọ́dọ̀ máa gbé. Kò sí gbà sáré ń bájà lọ́rọ̀ wa ní Nàìjíríà. Kò dìgbà tí ọ̀rọ̀ bá tó bọ́wọ́ orí ká tó gbégbèsè. A gbọ́dọ̀ ti máa gbégbèsè kó tó di pé ọ̀rọ̀ bọ́wọ́ orí.
Irú ọ̀rọ̀ páwọn ní train yìí, Amaechi ń suggest ó yẹ ká ti ní CCTV camera, ó yẹ ká ti ní kinní kan, gbogbo eléyìí àtẹ̀yìnkọ́gbọ́n ni.
Tá a bá so CCTV camera sínú igbó, táwọn tí ó fẹ́ jí èèyàn gbé bá yọ ọ́ dànù ńkọ́?
Ẹ bá yọ sígbó, then wọ́n lè attach àwọn kankan mọ́ railway yìí tó yẹ pé for some meters yóò ti máa detect Iwájú.
iwájú.
Ìwé lè ṣeé ṣe. Àwọn tó yá Nàìjíríà lówó, tí wọ́n kọjú reluwé, tí wọ́n rọkọ̀ reluwé, tí wọ́n fẹ́ máa gbowó díẹ̀ díẹ̀ padà, wọn ò ẹ̀rọ ọkọ̀ ọgbọ́n tá a fi rẹ̀ sí ọgbọ́n inú ara ẹni ni, ṣùgbọ́n mọ̀ràn àwọn èèyàn la fi gùn. Kí ló tí wọ́n gbà mọ̀ràn àwọn èèyàn láti fi ògbélé yìí sí ọwọ́ àwọn èèyàn tí ń bẹ nínú gbé tí ó bá jẹ́ pé gbé ọmọ Nàìjíríà kọjú àwọn tí ń bẹ ní ìṣàkóso wa lójú kọjú àwọn èèyàn bíi 100 tó tẹ́ bá sì wá àwọn tí wọ́n gbé jáde, bàbá àgbàlagbà ń bẹ ń bẹ, ìyá ń bẹ ń bẹ náà, tí wọ́n mẹ́jọ pé tí wọ́n kó hàn wá lónìí, tí ìyá sì hàn lójú wọn pé wọ́n wà nù làkàlí àti pọ̀npọ̀n náà yẹn. Ṣé Nàìjíríà náà ti wà tí ìdàgbà débi kankan? Gbogbo coverage MTN, coverage àwọn Airtel, coverage àwọn Glo, gbogbo tá à ń ṣe ká máa ti pa polówó ọjà, ó níbi ẹkú tó ti lè kọ́. A ní a gbọ́dọ̀ máa attach àwọn devices máwọn mast yìí ní táwọn ìlú òkèèrè ń ṣe rèé, tẹ́ pé satellite gbogbo sat 2, sat 1 ta là ń ní. Kí ni ìwúlò sat yìí? Àwọn people dẹ́n record nǹkan jáde, gbogbo àwọn sat wa yìí náà kò dẹ́n rí wọ́n discover. Ó mì pé scam ni. Ọ̀jọ̀gbọ́n Ibrahim Pantami tó jẹ́ Minister of Communication, gbogbo ibi tí wọ́n bá ìgbìyànjú wọn dé lórí ọ̀rọ̀ technology evolvement tí wọ́n ń ṣe, ibo náà ni wọ́n ti evolve ẹ̀ dé? Gbogbo master yìí tí wọ́n erect káàkiri. So a ní kankan tá a lè lọ́gbọ́n attach mọ́ tí wọ́n máa aid àwọn security agency. Amẹ́ríkà ní ìsángẹ́lì, gbogbo àwọn gbèsè wọn rèé tó jẹ́ pé sọ máa dùn sí fáwọn ètò ẹ̀sìn elétò ààbò.
Àwọn China, àwọn Japan, àwọn ìsànjẹ̀nu náà.
Wọ́n ìsànjẹ̀nu.
Ọ̀pọ̀lọpọ̀ street light wọn ló ní kámẹ́rà fúnra lára ẹ̀ tí wọ́n máa wo gbogbo nǹkan tó ń lọ.
Tí attach And
And again, nípa ti mast yẹn, ká ní kámẹ́rà wà ń bẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ibi tó jìnnà ní kámẹ́rà yẹn máa wò because oríṣiríṣi kámẹ́rà ló wà, sharpness wọn dẹ̀ bára ó yàtọ̀ síra wọn, agbára wọn yàtọ̀ síra wọn.
Yóò máa mú.
Àwọn kan lè wo òréré dáadáa.
Wọ́n dẹ̀ máa rí láti inú ilé remotely, wọ́n á mọ ọmọ tí ń ṣẹlẹ̀. Kódà gan wọ́n lè pín wọ́ ìṣẹ̀lẹ̀ láabi kó tó di pò ṣẹlẹ̀. Kámẹ́rà ti lè pick wọn ahead. Government kápẹ́ bá serious about security, saving life, wọ́n ní ìgbésẹ̀ láti gbé, àfi tí wọ́n bá fẹ́ gbé lókù.
Now ọ̀rọ̀ nípa ti àwọn àjọ United Nations tí wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ní láti mójútó kí wọ́n gbé ìgbésẹ̀ akin lórí ètò ààbò tó mẹ́hẹ.
Gbégbèsè káwọn adarí rò gbégbèsè
Now, lára ìgbésẹ̀ tó yẹ kí orílẹ̀-èdè káwọn adarí àtàwọn ìjọba ó gbé òun ni wípé ọwọ́ tó bá dilẹ̀ ìsúnmọ́ wáṣẹ́ fún wọn. And again, ẹni bí bá pa
ẹni bí pọ̀ gbọ́yàgò
kò sí nǹkan tí ò lè ṣe. Now, ká ní ìjọba jẹ́ ìjọba tí ó jẹ́ ti mẹ̀kúnnù tàbí ìjọba tó fẹsẹ̀ ṣe, lójú ìwòye tèmi, níbi tí àwọn ọ̀dọ́ ti wà ń lé láì lọ sílé ìwé, ASUU strike, bí ìgbà tí èèyàn tó ń dákún ọ̀rọ̀ Challenge, security challenges ó tún ń pọ̀ sí ni, because àwọn ọmọ tó wà nílé, iṣẹ́ láabi tí wọ́n ń ṣe ó ń pọ̀ sí lójoojúmọ́ ni.
bí àkókò sí náà ni.
Majority wọn tí ò ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n rà àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń ṣe, àwọn náà ní interest láti máa ṣe. And again, wíwà ńlé tán wà ńlé, ọrùn òbí ni wọ́n wà. Majority òbí wọn náà dẹ̀ ni pé kò jáde kò jẹun, kò jáde kò ṣiṣẹ́, kò jáde kò jẹun. Now, àwọn ọmọ yìí tún wá wà lọ́rùn wọn. Àwọn nǹkan wọ̀nyí náà ló ń jẹ́ kí ìwà àbàjẹ́ Kó máa pọ̀ sí lójoojúmọ́.
kó tún gbogbo sí i.
And again, ká ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà máa ń ní ànító àti àníṣẹ́kù, ká ní wọ́n máa ń ronú ẹ̀yìn ọ̀la, ká ní wọ́n máa ń rò nípa àwọn tí ń bọ̀ lẹ́yìn tàbí ọ̀rọ̀ ìlú kàn wọ́n dandan, kò ní le tó bó ṣe wà yìí, because àwọn ibi tó yẹ káwọn gómìnà place priority ọ̀tọ̀ níbi tí wọ́n máa ń fi priority wọn sí.
Kò ní le tó bá ṣe bára wa yìí.
Ní tí máa wà lọ́kàn àwọn gómìnà ní láti ṣe bridge níbi tá yóò ti rí tí wọ́n máa rí Tí ò wúlò níbi tí wọ́n ṣe sí.
tí wọ́n máa tí ò wúlò.
So òun ni wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá lè gbọ́ àmọ̀ràn tí àjọ United Nations tí wọ́n fún wọn, ìbá dáa. Àjọ United Nations dédé mú àbá wá o.
Ó ní tí wọ́n rí.
Àwọn nǹkan tí wọ́n rí ni wípé wọ́n rí pé agitation pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn ń fẹ̀hónú hàn, èmi ò jọ́ ìwọ òjò mi, ọ̀tá ọ̀tẹ̀, ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn, ó ń pọ̀ sí lójoojúmọ́ ni.
Ó pọ̀, ó dẹ̀ pọ̀ sí ni. Àti jẹ́gàba àwọn ẹ̀yà kan.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́gàba àwọn ẹ̀yà kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ra àwọn kan tó ń bí àwọn èèyàn
Tí àwọn ẹ̀yà tó kù sí ń wò gẹ́gẹ́ bí ìyànjẹ.
Bí èèyàn jẹ.
Pé,
Ẹ rí i pé gbogbo ètò pàṣípààyò ètò ìdìbò tó ń lọ yìí, bíi kí ará àríwó tó padà sípò ààrẹ ni làwọn ará àríwá ń fẹ́. Eléyìí ìjẹgàba ni.
In fairness, bó ti kárí ká wò tó, kò sí tó ní kí àwọn ọmọ rotate láì ní fẹ́ gbé òṣèlú ṣe. Bó bá lọ ilẹ̀ Haúsá, kó wá sílẹ̀ Yorùbá, kó lọ ilẹ̀ Yíbò, kó lọ àwọn Ògòní, kó máa lọ ká ẹ̀yà pọ̀, but we have three major tribes: Haúsá, Yíbò àti Yorùbá. Lára àwọn yòóyìn làwọn yòókù wò yẹn so mọ́ wa.
Nípa rotation tá a sọ yẹn, tó bá jẹ́ wípé wọ́n fààyè gba rotation ni, kó wá jẹ́ pé ok o, ká àfisẹ̀ sample ni o, ká jẹ́ pé àwọn ẹ̀yà Ìgbò lọ́kàn báyìí, so ẹ̀yà Ìgbò, APC kó fẹ́ ẹ̀yà Ìgbò kalẹ̀, PDP kó fẹ́ Ìgbò kalẹ̀, Labour kó fẹ́ ẹ̀yà Ìgbò kalẹ̀, kí nínú gbẹgbẹ òṣèlú kó jẹ́ pé ẹ̀yà Ìgbò ló jáde, eléyìí tó bá wù yín jù ní kẹ́ ẹ dìbò fún.
Kò sí tó ní kí National Assembly ọmọ gbèrú gbèsè bẹ́ẹ̀ kí ìlú ò lè tẹ̀síwájú. National Assembly gbọ́dọ̀ gbé gbèrú gbèsè báyìí.
Ẹ National Assembly wa ò lè gbèrú gbèsè bẹ́ẹ̀. Ìdí ni wípé Ntí yóò pè tí wọn nìkan ni wọ́n ń ṣe.
Àǹfààní ń bẹ.
Àti sọ́rí wípé tí National Assembly bá fẹ́ ṣe dáadáa, torí èdè Nàìjíríà bá fẹ́ ṣe dáadáa, kò yẹ kí èèyàn kan máa láǹfààní láti lọ sí House of Rep lẹ́ẹ̀mẹ́ta tàbí Senate lẹ́ẹ̀mẹ́ta, káwọn náà kí wọ́n máa ṣe méjì péré, kí kálukọ́ dẹ̀ máa gbalẹ̀ ẹ̀ lọ because And again, majority governor wọ́n rí bẹ̀ gẹ́gẹ́ bí retirement destination.
pẹ́pẹ́pẹ́ wọn kò léso re.
Now Adams Oshiomhole, ó ti wọlé primary láti lọ sí Senate. Tóun náà bá ti débẹ̀, yóò jẹ gàba bẹ̀ ni, kò ní fẹ́ wálé mọ́. Tendency dẹ̀ wà kó máa wọlé because òun náà ti rí àwọn owó kó jẹ, oró máa rówó ná fáwọn tí yóò dìbò.
Alẹ́nulọ́rọ̀ sí ni.
Exactly.
Alẹ́nulọ́rọ̀ ni.
So kò yẹ kí ìjọba, kò yẹ kí àwọn, kí lorúkọ ẹ̀, Àwọn aṣòfin kí wọ́n ó Rárá rárá, kò yẹ kí wọ́n pẹ́ jù ń bẹ̀.
Aṣòfin wa. Máa lọ títí títí. Ẹni ó bá dẹ̀ ti ṣe gómìnà, kó máa gba bí gómìnà yẹn, kó gbà lọ ààrẹ, kó máa gbà lọ ilé aṣòfin.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀bù wàrà yìí lọ ilé ààrẹ, máa lọ ilé
Máa lọ ilé rẹ̀. Ẹni tó bá ti ṣe gómìnà fódìdí ọdún 4 Kò ọdún 4 ti tó, because ọdún 8 yẹn ò compulsory.
8.
Wọ́n ní ẹ̀tọ́ láti díje lẹ́ẹ̀kejì ni. Kì í ṣe pé dandan ni ká dìbò fún kan lọ́dún 8. Ẹni ó bá sọ ọdún 4 tí ò ṣe nǹkan tó dáa, lè gbé ọmọ lọ. Ẹni ó bá sọ ọdún 4 tó ṣe nǹkan tó dáa, kò yẹ kó náà tún béèrè pé ẹ̀tún jẹ́ ń lọ mọ́, because o ti kópa tiẹ̀ nìyẹn. Yóò dẹ̀ wà nínú ìtàn pé ókè o, láàrin bàbá yìí sí bàbá yìí, lágbájá jẹ gómìnà, ó dẹ̀ ṣe ìwọ̀nba tó ń lè ṣe. And again, ọmọ tí ọba tó bá fail ni ló máa ń tún kíláàsì kà. A kì í nítẹ́lọ́rùn nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan, ní Áfíríkà kì í nítẹ́lọ́rùn because ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa ń ṣẹlẹ̀ láfíríkà tí ó yẹ kí èèyàn kọ̀wé fipò lẹ̀. Mi ò rírò ẹ̀rí ní Nàìjíríà.
Bó ti wo burúkú tó bí ẹni ẹgan wò ní lọ, Elédùà ló ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé èrò kan tèmi tí mo ní lélẹ̀ tí ó jẹ́ mọ́ràn, bó ti wù kó rí, àwa tajáràlú, olùdìbò, ẹlẹ́gbẹ́ òṣèlú, gbogbo ibi tá a wà yìí, orílẹ̀-èdè wa ni. Tá a bá bàjọ́ bàjẹ́, ká máa pa wa náà láàbà ń bẹ̀. Tá a bá jọ tún ṣe, àwọn làjà àǹfààní ẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ kan ò pé bó ti wù kó rí, tó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run ni, Nàìjíríà àti Yíbò àti Haúsá àti Yorùbá, ìkan láwà yóò sì dáa fún wa nílùú yìí. Torí ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ti wà ní ìpèníjà tó burú jù báyìí lọ rí, wọ́n borí ẹ̀. A nírètí, ẹ má jẹ́ a máa sọ pé máa bá wa ti sọ pé gòbẹ̀tà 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 là ń gbọ́ ká tó di pín bí wa. Nàìjíríà a ní gbogbo potential láti dáa, mo sì gbàgbọ́ pé yóò dára.
Well, ẹni tó yẹ sọ pé ayé ó dùn òun nìkan kọ́ ni yóò jẹ́ o. Àáfàá tó níyàn mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra. Ibi yóò wò kó fẹ́ já sí lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá kí àwọn ẹ̀yà kan lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni yóò fún alálàáfíà déédéé ara ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà la ṣe wà tí àti ìpín tá àti ìpẹ̀yà kó ń bẹ̀, ṣùgbọ́n tá a nírètí, because ìrètí ìmọ̀ ń fìyàn lọ́kàn balẹ̀. Ìrètí ni pé ok, àdí pé Àgbọ́kànlé ìpanilébi.
Àgbọ́kànlé. Ìpanilébi.
Ẹ̀yà Ìgbò, wọ́n fọkàn sí wípé lọ́jọ́ kan àwọn gba Biafra. Àwa Yorùbá, àwa náà ní lọ́kàn wípé lọ́jọ́ kan á gba Odùduwà nation, Yorùbá nation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí tọ́jà jù ni wípé níwọ̀nba àgbà tó jẹ́ wípé a fi so àwọn yẹn síná ni, a sì ń wọ̀bẹ lọ́wọ́. Ibi tá a kọ́kọ́ wà ná, tí n ta bá máa jẹ ọ̀bá sí, èyí tá a bá rí ńlẹ̀ náà lẹ́ àkọ́kọ́ máa jẹ. Eléyìí tá a rí ńlẹ̀ tá à ń jẹ lọ́wọ́, òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ nípa láti kó, èmi nípa láti kó, kó bá a lè dáa. Tó bá ní ìsinmi, tó bá ní àlàáfíà, òun náà ni àwa táwọn agitate láti kó lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà la fi máa ní àǹfààní láti lọ. Torí pé yàtọ̀ sí pé èèyàn bá jagun, kò sí ọ̀nà àbáyọ láti kó lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí bí kì í bá ṣe káfàyè gba referendum. And as far as I'm concerned, kò sí àjọ, kò sí orílẹ̀-èdè tó lè force Referendum nínú ìlú kan, pé bóyá orílẹ̀-èdè Amẹ́ríkà yóò dédé dé lọ́la wípé Nàìjíríà ó yẹ sí referendum, àwọn Yorùbá fẹ́ jáde, ẹ sí referendum, ẹ jẹ́ kẹ́yà gbọ́ lọ, kò lè wáyé.
Kò sólúwẹ̀.
Bákan náà ni United Kingdom, kò sí àjọ náà, kò sí ìlú náà tó lè sọ pé kẹ́ wá ṣe referendum. Àjọsọyépọ̀ gbọ́dọ̀ wà nínú orílẹ̀-èdè tí a ti fẹ́ kúrò. Ká tó dé pele kan, a gbọ́dọ̀ kúrò ní pele kan ká bọ́ sí pele kan. Ẹni bá fẹ́ gàkàsọ̀ 10, dandan ni kó gbẹ́sẹ̀ àkàsọ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan. So orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ó jẹ́ kó gbà àtúnṣe. Àdúrà nìkan kọ́ lọ̀rọ̀ wá gbà bí kì í ṣe ìgbésẹ̀. Ìgbésẹ̀ yẹn ń bẹ lọ́wọ́ tiẹ̀, ìgbésẹ̀ yẹn ń bẹ lọ́wọ́ tèmi. Ṣùgbọ́n tó bá fẹ́ kí Nàìjíríà ó dáa, bó o bá fẹ́ nísinmi ní Nàìjíríà, ó fẹ́ kí ìdàlúrú àti ìjínigbé kó tẹ̀ síwájú, ó fẹ́ kí àwọn ọmọ ilé ẹ̀kọ́ kí wọ́n máa lọ láyọ̀ bọ̀ láyọ̀, ó fẹ́ kán jáde kí wọ́n ríṣẹ́ ṣe, wọ́n gbowó lọ́wọ́ olóṣèlú. Má ta ìdìbò rẹ, má ta ìbò rẹ fún olóṣèlú.